Lọ rò fún ọbẹ̀ Àgbékẹ́ Akéwì lèmi ń jẹ́. Ẹ foríjì mi tí n bá ṣàsọjù níbẹ̀. Ẹ gbọ́, ta ló yẹ ká bá wí o? Ṣèjọba ni àbí àwa mẹ̀kúnnù ni? Ẹ bá wa bẹ̀jọba orílẹ̀-èdè Nàìjíríà, ìyà yìí tó gẹ́, níbo lẹ́kọ́ àlàáfíà òun ìṣọ̀kan rè? Ebi ń pa mẹ̀kúnnù lọ́tún lọ́sì, ẹ ò rí ohunkóhun ṣe sí i. Ó lójú ẹni tásìkò yóò kàn rárá. Bàbá tiẹ̀ sọ pé olówó ṣohun gbogbo tán, olówó ò rí àsìkò yìí ṣe rárá. Ọ̀wọ́n gógó epo ló gbayé kan. Ṣiṣẹ́ ṣiṣẹ́ dọ̀lẹ́ kalẹ̀. Ẹ jẹ́ bá wa wọ́gbọ́n dá sí, orílẹ̀-èdè yìí ti ń bàjẹ́ jù. Níbo lẹ kó peace and unity wá rè? Omi ìnira lẹ̀ ń fún mẹ̀kúnnù mu. Ó dá mi lójú, ẹ mọ ohun tó tọ́, ẹ mọ ohun tó yẹ, ẹ fẹ̀tẹ̀ sílẹ̀, ẹ ń pa làpálàpá. Gbogbo ọkọ tẹ ní nílé lẹ ti fi tọrẹ tán, ẹ wá fẹnu ń kómi ní gbogbo ìgbà. Díẹ̀ ní tàlàbà nínú ìbejì, ìwọ̀n là ń jajá tó ti yá dìgbòlugi. Gbogbo ẹ̀yin alágbàtà epo pátá tẹ́ ẹ lépo nílẹ̀ tẹ́ wá fara ní wá, ẹ má ṣe gbàgbé pé ní bàtàjà èèpẹ̀, ó ti dájú yóò gbowó òkúta ní gbogbo ọ̀nà. Èyí tí a fi ń ṣe ara wa lọ́pọ̀ ìgbà ló pọ̀ jù. Ẹ já pariwo ìjọba mọ níwọ̀n, bíi kó bàjẹ́ kó dàrú ló bẹ lọ́kàn ẹ̀yin olówó igbó tó ń ṣílẹ̀kùn fólè. Ẹ lò pò mọ níwọ̀nba, ẹ já fìbẹ̀rù adẹ́dà sí ohun gbogbo tá a bá ń ṣe. Ẹ já rántí pátúbọ̀tán ló já jù. Ẹni bá létí kó gbọ́ kìlọ̀ yìí o. Èmi ń relé bàbá tó bí mi lọ́mọ. Èmi Àgbékẹ́ Akéwì wíyì náà fúngbáfúgbé ń bẹ lódò òkun. Ẹ ṣèlú òdodo, ẹ ṣèlú òdodo.
Ẹ má fara ní wá, ẹ ṣèlú òdodo.
Ẹ ṣohun tó tọ́, ẹ ṣèlú òdodo.
Ẹ má fara ní wá, ẹ ṣèlú òdodo.
Ẹ ṣohun tó yẹ, ẹ ṣèlú òdodo.
Ẹ má fara ní wá, ẹ ṣèlú òdodo.